Olùgbàlà wa túndé, yọ́nú sí wa o bàbá yé. Jésù Kristi olùgbàlà, gbà wá lógun àjàkáyé. Àdúró lórí Kristi wa, kọ́ wa bá ti ṣe ní ọ̀run, rán màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀, ká lè borí èṣù láyé. Àdúró lórí Kristi wa, kọ́ wa bá ti ṣe ní ọ̀run, rán màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀, ká lè borí èṣù láyé. Jíjí la jí ò bàbá Olúwa, àwa fọpẹ́ fún ọ. Àsùn láyọ̀, ají láyọ̀, àwa yìn ọ́ lógo. Kí ni màá fi san oore rẹ bàbá? Kí ni màá fi san oore rẹ ọmọ? Kí ni màá fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́ Jehovah, Jésù Kristi, Máíkẹ́lì mímọ́, Ọlọ́run kùtùkùtù òwúrọ̀, ọba tí ń fọba jẹ, ẹ̀rù jẹ̀jẹ̀ ọkọ Fáráò, Olúwa yìn ọ́ lógo. Afọpẹ́ fún àfẹ̀yìn fún ọ, torí pé ó ṣeun, torí pé àánú rẹ̀ dúró láláí lórí ayé àwọn ìránṣẹ́ wọ̀nyí. Olúwa ẹ gbọ́ ọpẹ́, Olúwa ẹ gbẹ̀yìn lórí ilé wọn, lórí ilé bàbá àti ìyá wọn. Olúwa ẹ gbọ́ ọpẹ́, Olúwa ẹ gbẹ̀yìn. Olúwa, mo wá súre fún àwọn wọ̀nyí ní àárọ̀ yìí. Mo súre kùtùkùtù rọ̀ fún yín, torí afẹ́fẹ́ kan kì í fẹ́ kó má koríko lára. Níbikíbi tí ẹ bá wà, afẹ́fẹ́ àdúrà kó bẹ̀ sí máa fẹ́ lù yín lórúkọ Jésù. Ìwọ tí ò ń jìyà tí ò tẹ̀ mọ́, lórúkọ Jésù, ọ̀run kó gbà ẹ́, torí agbanilágbàtọ́ ni Ọlọ́run, kó bẹ̀rẹ̀ sí máa gbà ẹ́ lọ́wọ́ oṣó, lọ́wọ́ àjẹ́, lọ́wọ́ ẹlẹ́bọ ológun, lọ́wọ́ agbára ayé, lọ́wọ́ àwọn wòlíì kà, babaláwo ni, adáhunṣe ni, oníṣègùn ni, àáfàá kan.